Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo yẹn lólùfẹ́ wa lórí Face TV Africa. Àwọn ọ̀rọ̀ tí a máa sọ léni pọ̀ díẹ̀, so a máa gé kélekèle. A fẹ́ sọ̀rọ̀ lórí Olúwo of Ìwó, ìyẹn Ọba Abdulrasheed Àkànbí, Telu the First. Ọ̀rọ̀ Ọba Adéwálé Àkànbí, ó jẹ́ nǹkan tó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu, torí pé àwọn ọ̀rọ̀ tí Olúwo of Ìwó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń fa controversy, ó jẹ́ ń fa wàhálà láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn tó jẹ́ mùsùlùmí ní Ìwó land lápapọ̀. And mo ti ń sọ kíní ti pẹ́, tí Lagos State, tí Ọ̀ṣun State government ò bá tètè dá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí máa dá wàhálà sílẹ̀, ó jẹ́ máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. It's obvious that some people are using Olúwo of Ìwó láti gbé ẹ̀sìn wọn ga. Fine, o lè volunteer ara ẹ̀ láti gbẹ́sìn ga, but gbé ẹ̀sìn ẹ ga, má bà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ìyàtọ̀ wà nínú pé èèyàn fẹ́ gbé ẹ̀sìn tiẹ̀ ga. Irọ́, tó bá mọ̀ pé tiẹ̀ yẹn ló dáa jù, ìwọ máa continue láti máa gbé tiẹ̀ yẹn ga. Àwọn tó sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan ìmí yẹn, ìwọ fẹ̀sìn wọn lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ wọn ló gbà wọlé, ibẹ̀ ló ti jọba, ìwọ ló jọba lé wọn lórí. Ẹ̀tọ́ ọba ni kó create peace nílẹ̀ Yorùbá. Kò sí bí Olúwo ṣe lè ṣe tó, no, kò sí bí ẹ ṣe lè gbọ́n tó, because, and that is the reason why mo ń wo àwọn mùsùlùmí yìí, mo ń wo pé kí ni agenda àwọn gangan. Ṣé agenda yìí ni pé ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ Muslim ni? Kò possible. I'm also a Muslim, but it's not possible. That is our history, that is our tradition. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ lè yí padà. Allegedly, some people are saying that you people are collecting money from Saudi Arabia, which is, to me, is getting obvious, because kí ni nǹkan tó máa fà á? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ fẹ́ jẹ́ kó gun omi? Why all you people tẹ máa ń cause wàhálà, ìjà ẹ̀sìn tẹ máa ń dálẹ̀? Now, Olúwo of Ìwó, kábíyèsí ọbaláyé, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, ọba ilẹ̀ Yorùbá yìí ní ẹ̀tọ́ wa ní ká pọ́n yín lé gẹ́gẹ́ bí ọba, àmọ́ ẹ má ṣe àṣejù kí ọba má bàa ṣe àṣetẹ́. It's getting too much of you, sir. Tẹ bá ń sọ wípé káwọn ní ẹ hate àwọn oníṣẹ̀ṣe with passion, kí ni wọ́n ṣe fún yín? Ṣé bẹ́ẹ̀ tí ń bá wọn gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé bẹ́ẹ̀ tí ń bá wọn jẹ tẹ́lẹ̀? Tí nǹkan bá wá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, gẹ́gẹ́ bí ọba tí wọ́n yàn láti create peace and harmony in that area, ẹ̀tọ́ yín ni kẹ́ create peace yẹn kí wàhálà má ṣẹlẹ̀. Tíjà ẹ̀sìn yìí bá bẹ́lẹ̀, kábíyèsí, apá yóò ní ká. All the people tẹ believe pé wọ́n jẹ́ Yorùbá àbí wọ́n jẹ́ Christian, wọ́n jẹ́ Muslim, wọn ò fara mọ́ àwọn oníṣẹ̀ṣe. Ẹlòmíín wà kò fara mọ́ lóòótọ́ o, but kò fẹ́ jẹ́ kí heritage òun bàjẹ́. Àwọn kan lè lọ gba owó láti jẹ́ kí ìran wọn bàjẹ́, but àwọn kan ò fẹ́ kí ìran wọn bàjẹ́. Tẹ bá ń sọ wípé àwọn oníṣẹ̀ṣe yẹn ò dáa, àwọn oníṣẹ̀ṣe yẹn ò dáa, ẹ jọ̀ọ́, má yẹ kí n tàn yín. Nígbà tá a bá kó gbogbo nǹkan wa tá a kó dànù, tíjà bá wá ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé òkè wọ́n ń bọ òòṣà àjẹfẹ́ lóòótọ́, fine, mo accept, but téèyàn bá tiẹ̀ fẹ́ preach fẹ́yàn, ṣé béèyàn ṣe ń preach fẹ́yàn lẹ́ ṣe ń preach yẹn? Ẹ jẹ́ kí n play video Olúwo kan fún wa tó fà á tí mo fi jáde, because èèyàn ò gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ báyìí kéèyàn sọ wípé òun jẹ́ ọba. Ọba ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ báyìí kò jẹ́ fẹ́ jẹ́ kí peace wà nílùú. Kò lè ṣẹlẹ̀. Díẹ̀ ní fídíò tí máa play yẹn, ẹ jẹ́ ká play fídíò yẹn.
Ti dúró kó defend Ọlọ́run níbikíbi. Bẹ́ẹ̀ ṣe wà yìí, mi ì tiẹ̀ fẹ́ gbọ́n tó ń jẹ́ òrìṣà bíbọ mi, I don't tolerate it. Kì í ṣe báwọn bọ̀rìṣà sí wo wọ́n lè wà, wọ́n lè wọ́dọ̀ mi ní sọ pé ọmọ ṣe tiẹ̀, ṣùgbọ́n ọba ti dọ́dọ̀ mi tó ọsán pọ̀ òrìṣà yìí ní ọ̀ gbọ́dọ̀ bọ́ ní sì gbọ́dọ̀ gbọ́ yòó bí.
Worshiping with a passion.
Just imagine.
With a passion. Hatred. Wọ́n yẹ sọ pé èèyàn hate nǹkan, but I'm telling you, hatred. I hate idol and deity worshiping with a passion. I don't have nothing. Ọba tó bá lóun bọ̀ òrìṣà, tó bá lóun ọ̀fẹ́ bá mi ṣe, mí ìfẹ́ bá ṣe. Mi ń látọ̀ o, kí tàn mí má bàa fàya. I don't do it. Ọba tí bá ń bọ̀ òrìṣà, mi ń fẹ́ owó lọ́dọ̀ ẹ, mi ń fẹ́ anything lọ́dọ̀ ẹ, mi ń fẹ́ nǹkan kan gbà lọ́dọ̀ ẹ. I don't need nothing from you. Ìjọ ọba tó gbọ́n kó padà wá. O ò tí ì gbọ́n. Ọba tí ń bọ̀ òrìṣà ò tí ì gbọ́n. Kí ló kọ́ tó ń jẹ́ ọ̀njọba? Táwa níjọba. Ọlọ́run jọba, wọ́n gbó ọkọ̀ Ọlọ́run sára ẹ̀. Wọ́n wá lọ tún bọ̀ òrìṣà. Ayé ẹ bàjẹ́ nù. Mọ̀ ń gbọ́ táwọn kan sọ mẹ́ ẹ olúwo ẹ gọ̀gẹ́ káwọn kan ṣé mo wálé rẹ kí n di ọlọ́kùn lọ́rùn. Mo ń sọ nǹkan tèmi ọ̀fẹ́. Mo ń sọ nǹkan tí mo kórìíra. Ọmọ ìlú mi kọ́ máa tí bàbá rẹ̀ tó bá jọ́ ọmọ olúwo, ọmọ tí bàbá rẹ̀ kórìíra. Ò ní ṣe Odùduwà ọ̀bọ òrìṣà. Èmi náà ò sì bá Odùduwà kọ́ ẹ̀ ń bá òrìṣà lọ́wọ́ Odùduwà. Òrìṣà ọ̀bọ Bàtálá òun ni wọ́n jọ du oyè ni. Nítorí ẹnìkan tẹ́ sọ nítorí Odùduwà ló ọmọ ọmọ ní Ṣàngó jẹ́ sódùduwà. Ọmọ ọmọ àwọn Ògún, kò sókun láyé ń bọ̀ Odùduwà wà láyé. Kò má rí. Àwọn ẹ̀yìn ọmọ eke ni wọ́n. Ọbàtálá Oòduà bá du ọba ni wọ́n jọ du ọba ńgbà kan náà. Nítorí ẹ̀ lọ́bàtálá ò fi rí ọba jẹ. Wọ́n jọ du ọba nífẹ̀ẹ́ nígbà kan náà ni wọ́n jọ wà nígbà kan náà ni wọ́n sì jọ du ọba ni. Bẹ́ẹ̀ bá sì rẹ̀ ń tọ́ bá yàn du ọba, wọn èyí fẹ́ gbà tòótọ́. Ìran abọ̀rìṣà nu. Ọba àwọn olórìṣà ni. Ebe gbọ́ Ọbàtálá ọba àwọn olórìṣà lòun, àwọn tí wọ́n máa ń bọ̀rìṣà. Ebe ráwọn tí wọ́n ń pera wọn ní ọba òrìṣà, ọba ògbóni, ọba kìnnì kan, gbogbo wọn lọ́ba.
Ẹ jẹ́ kí n stop ńbẹ̀ yẹn. Tí ó bá jẹ́ pé àwọn olórìṣà ló fẹ́ máa gbógun tì, o kò fẹ́ cause violence ní ilẹ̀ Ìwó ni, torí pé kò sí èyí tó kàn ẹ́ pẹ̀lú wọn. Ẹ̀sìn tiẹ̀ ṣé ẹ̀yin yìí mọ́ná gbogbo wa ta jẹ́ mùsùlùmí ṣáà pé ná á pé. Mo fẹ́ fún wa ní example kan kẹ́ lè mọ̀ wípé àwọn tó jẹ́ àwọn Arab yìí, wọ́n ní agenda against ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wo, wọ́n fẹ́ pa àṣà ilẹ̀ Yorùbá rẹ́ ni. Wọ́n ṣe wọ́n mọ̀yẹ̀ bọ̀ lápò ni. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ jẹ́ ká wò ó. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ká má kúnlẹ̀, kí ọmọ má kúnlẹ̀ fún bàbá ẹ̀, kí ọmọ má dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ wa. Wọ́n láti máa sọ wípé Ọlọ́run nìkan lèèyàn ń bá òfin ṣe rí pé irọ́ ló ń pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń bá òfin ẹni tó jù lọ. Tó bá mọ̀ wípé Saudi fún ara wọn, àwọn ọba wọn, àwọn citizen wọn máa ń bá òfin ọba wọn. Bọ̀ ká má tún wá tiẹ̀ wá lọ sórí ibẹ̀ yẹn. Ìdọ̀bálẹ̀, respect ló wà fún. Now mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yàn àfà tí mo fẹ́ challenge ẹ̀yàn àfà, kẹ jáde kẹ sọ kínní tó bá yẹ pé lóòótọ́ ni. Lóòótọ́ mùsùlùmí ni mí, àmọ́ kíkíni nílẹ̀ Yorùbá kò ń ṣe haram nínú Islam. Àwọn tó fẹ́ yí nǹkan padà ní Saudi Arabia ló fẹ́ wá sílẹ̀ ilẹ̀ Yorùbá láti yí padà. Àjẹ́ nígbà now ìkíní, ìdọ̀bálẹ̀ ẹ lọ́lọ́run nìkan lèèyàn ń dọ̀ fún. Mo fẹ́ fún yín ní example kan. Tí wọ́n bá fẹ́ báyàwó ẹ̀ sùn, ó ń dọ̀bálẹ̀ sórí ẹ̀ ni. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló wá fẹ́ fi máa sọ pé Ọlọ́run nìkan ló ń ṣe fún? Kọ́kọ́ dìyẹn lórí léní. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin máa ń kúnlẹ̀ sórí ọkọ ẹ̀ láti ṣe kinní nílẹ̀ ní other side, ní another room. Ẹ jọ, ẹ sọ fún mi, ṣé Ọlọ́run ni ọkọ ẹ̀? Kàtẹ́ sọ wípé mini god ni. Ṣé irú ìkúnlẹ̀ yẹn lẹ wá fẹ́ fi máa wé tọlọ́run? The only thing tí ọmọ mi bá lè dọ̀bálẹ̀ Lórí ìyàwó ẹ̀ nínú yàrá láti jọ ṣe nǹkan papọ̀. Tọ́mọ mi obìnrin bá lè kúnlẹ̀ sórí ọkọ ẹ̀ láti jọ ní nǹkan papọ̀, ẹ̀tọ́ ni kó kúnlẹ̀ fẹ́mi náà, ẹ̀tọ́ ni kọ́kùnrin dọ̀bálẹ̀ fẹ́mi náà. The only thing tí èèyàn ò lè ṣe fún ọmọ èèyàn bí ẹ̀dá ẹgbẹ́ òun ni kó forí ẹ̀ yìí kó fi kanlẹ̀ fún. So ẹ kàn fẹ́ wá, ẹ fẹ́ da àṣà rú ni, ẹ jẹ́ fẹ́ da tradition rú. Instrument lèmi ka ọba Olúwo fún láti scatter ilẹ̀ Yorùbá, which is not possible. Let me tell you one thing: àsìkò tó Olúwo wáyà, àsìkò tó wrong ni, because people are wise, wọ́n ti were educate enough láti mọ ọ̀tún yàtọ̀ sósì. Accepted, ẹ lè sọ wípé wọ́n ń bọ̀rìṣà, èmi náà ò fara mọ́, but gbogbo wa kọ́ la máa rí bákan náà. Ẹni tó bá sọ wípé nǹkan tóun fẹ́ ṣe nìyẹn, ẹ fílẹ̀ kó ṣe, kò sí èyí tó kàn yín bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n lọ ń lọ sí Saudi, tó lọ ń gba owó, tó wá ń wá sílẹ̀ Yorùbá, tó wá fẹ́ máa scatter ọ̀rọ̀ tradition, ẹ fi wọ́n sílẹ̀. Ìwọ ọba tó bá mọ̀ wípé o fẹ́ jọba, tó mọ̀ wípé o ò fẹ́ bá wọn ṣe ṣekúṣe, tó yẹ mọ́ kan tó ń ṣe ń bẹ̀ nìyẹn, kúrò ń bẹ̀, gbọ́ bá wọn sílẹ̀, kó fi wọ́n lẹ̀. Báwo lẹ̀ sọ wípé o fẹ́ máa bá wọn máa ṣe nǹkan tó ń ṣe, ó like ẹ̀, fine, ẹ fi nǹkan wọn sílẹ̀ náà, ẹ fi nǹkan wọn sílẹ̀. Traditional ruler lọ pé Olúwo of Ìwó, wọn ò ní religion rulers, wọn ò jẹ́ ní religion leader, and that is the reason why there is a way to me, the way Olúwo ṣe ń bá lọ yìí, tí àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe ẹgbẹ́ra yín jọ, ẹgbẹ́ Olúwo of Ìwó lọ sí court. Ó ń ba àṣà àti ẹ̀sìn yín jẹ́, kó mú evidence jáde pé kò ń ṣẹ̀sìn. Ẹ̀sìn tí àwọn tó wà educated tí wọ́n ti understand pé ẹ̀sìn yìí, because to me, nǹkan tẹ̀mí kàn rí lórí ìṣẹ̀ṣe ni pé wọ́n improve nǹkan tí wọ́n bá ń lẹ̀ ni wọ́n ń ṣe, wọ́n improve, fine, but wípé àwọn fẹ́ parẹ́ pátápátá, ọgbọ́n àti yẹ́rí, ẹ má yẹ kí n tàn yín, tí wọ́n bá ní ká da gbogbo nǹkan ogún wa nù, ah, ìyà máa jẹ wá o nílẹ̀ Yorùbá o, ìyà máa jẹ wá nílẹ̀ Yorùbá, torí àwọn tí wọ́n ní kẹ́ dànù yìí, wọ́n ní nǹkan kan. Ṣé Alukuran ni Ànábì fi jagun ni? Ṣé Alukuran nìkan l'Ànábì fi jagun? Idà ló fi jagun, idà, ọpọlọ. Wọ́n jọ wọ́n lo trick, ẹ̀hẹ́, wọ́n lọ fi jagun. Wọ́n ò fi ọ̀rọ̀ Ọlọ́run jagun. Tí ogun bá dé, nǹkan kí nǹkan tó bá ní ló lè fi defend ara ẹ̀. So àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n ní àwọn kinní yẹn lọ́wọ́. Nǹkan tó kàn need láti kún mọ́ ni pé they need real technology láti create more of nǹkan tí wọ́n ń ṣe. But ẹ má jẹ́ ká da gbogbo kinní inú. Tógun bá dé, ìyà máa jẹ gbogbo àwa ọmọ Yorùbá o. Reality ni mo ń sọ fún yín o. Ẹ fi àwọn ẹni sílẹ̀. Àwọn tí wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n mọ reason tó ṣe ń ṣe. Àwọn tí wọ́n lọ sọ pé wọ́n lọ ń gba owó Saudi, tẹ́ wá fi ń create wàhálà àti ìjà àti wàhálà ń bíbà ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń ṣe, Ọlọ́run á dá fún yín o. So Ọ̀ṣun State government, tí ẹ bá fẹ́ kí ìjà ẹ̀sìn bẹ́ sílẹ̀ ní Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Ògbómọ̀ṣọ́ náà, ìmáàmù bẹ̀ náà, òun náà ń bọ́ba jà torí bọ́ba jẹ́ Christian. Tó o bá jẹ́ fẹ́ bá ṣe, èèyàn ní bọ́ sórí ibi tó ti ń ṣe wáàsí kó máa bẹ̀rẹ̀ sí àtakọba. So àwọn mùsùlùmí yìí, àwa mùsùlùmí, torí mi náà pẹ̀lú yín, problem wa ti ń fẹ́ máa pọ̀ jù. Ẹ̀yin yìí kọ́kọ́ lẹ̀ ń ṣe ẹ̀sìn, ẹ gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ràn sí yín lẹ́nu. Ọlọ́run ti sọ́nà Àlùkùránì, ó ní pé ṣe tiẹ̀, káwọn náà ṣe tiwọn. Ọlọ́run ò ní pé kó dá wọn dúró, fi wọ́n sílẹ̀ kí wọ́n máa ṣe tiẹ̀ lọ. Ẹ má gbèjà Ọlọ́run. Nígbà táwọn bí mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ó lè ṣẹ́gun, kí ló dé táwọn bí ò ṣe máa mú idà dání? Idà la mọ̀. I'm very sure there are a lot of story tó máa encounter pé a lot of nǹkan olóró, nǹkan ogun olóró máa wà ńbẹ̀ tó máa fi jagun yẹn.
Wọn ò ṣe fọ̀rọ̀ Ọlọ́run jagun. Now, Anabi Sulaiman alayhi salatu wa salam, gbogbo apáta la mọ̀ wípé ó máa ń control àjọ̀nú. Ọlọ́run fún lọ́lá tó pọ̀, Ọlọ́run fún pé kó control nǹkan, kó sọ nǹkan di kílókè, kó change nǹkan bí àwọn babaláwo ṣe ń ṣe. Ẹ condemn yẹn o. Àmọ́ anybody tó bá ti ń pidán nílẹ̀ Yorùbá, àbí tí ó bá jẹ́ Ṣàngó, tó jẹ́ Èṣù, tó jẹ́ gbogbo ẹ̀, ẹ condemn àwọn yẹn torí pé ẹ mọ̀ wọ́n rí. No now, Ọlọ́run tó dá Yorùbá náà, òun náà máa ní nǹkan tó ṣe dá wọn. Ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí yìí, wàhálà yìí ti ń pọ̀ jù. Ẹ̀yin kan tẹ́ jẹ́ pé kò ń ṣe gbogbo mùsùlùmí o, mo lè sọ wípé let's say 40% out of them, àwọn tó jẹ́ ń gé ṣòkòtò ké ń pè yẹn ni, they are just stubborn. Wọ́n kọ̀ ready àti ẹ̀sìn máa scatter ilẹ̀ Yorùbá. I just don't understand. Tẹ́ bá mọ̀ wípé kíní yóò bá yín lára mu, ẹ fẹ́ wọn ẹni sílẹ̀, kẹ́kẹ́ yọ̀ǹda wọn. Ọlọ́run ti sọ fún yín already pé ṣe tiẹ̀, kóun náà ṣe tiẹ̀. Ẹ ṣe ń kọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu tẹ́ bá fẹ́ kọ́ èèyàn gbọ́ràn sẹ́yìn lẹ́nu náà. Ọba Olúwo, ẹ má cause wàhálà. This is getting too much. And tẹ́ bá jẹ́ believe pé àwọn mùsùlùmí máa gbèjà yín gbà tí wọ́n bá máa di àsìkò tí wọ́n bá máa di pé àwọn gọ́ọ̀mẹ̀ntì máa jókòó sí lórí ọ̀rọ̀ yín, tó wọ́n mọ̀ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀, ẹ fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀, lèmi ka gbogbo eléyìí kún. You hate one religion with passion. Kò sí ètò kàn yín pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn tí a bá mọ̀ pé ẹ̀ ṣe mọ́. Àwọn ọba kan náà ti sọ wípé àwọn ò ṣe mọ́, wọn ò jẹ́ torí ẹ̀ condemn ẹ̀. Wọ́n ń ṣe tiwọn, àwọn náà jẹ́ ń ṣe tiwọn ni. Kò sí wàhálà, kò síjà. Ọba tó bá fẹ́ jẹ, á ṣe Muslim, ó lè má ṣe é, á bá wọn rẹ, á bá rí Muslim rẹ, á bá rí Christian rẹ, á bá wọn oníṣẹ̀ṣe náà rẹ. Àmì ìfẹ́ kí fídíò yìí pọ̀ jù. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.